Celestial Half Hour TV na we be the best information carrier.
Hallelujah. The shout and the songs of hallelujah will not depart from this church in our homes in the name of Jesus. Amen. Ẹ jẹ́ kí a lọ. Èmi àti ẹ̀yin la ní oore lára, a sì gbúdọ̀ máa dúpẹ́ ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká dìde lẹ́ẹ̀kan sí i. Kí a ké hallelujah méje sí ètí ṣe Ọlọ́run alààyè ní ìkọjú sí pẹpẹ kórìlẹ̀ dáadáa. Hallelujah, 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 hallelujah. Ọlọ́run fi ọmọkùnrin làǹtìlanti. Ó fi ta ìjọ yìí lọ́rẹ láti inú ìdílé bàbá wa àti ìyá wa Ọláwálé, èyí tí alàgbà Raphael ṣe agbátẹrù rẹ̀, right? Ẹ má bínú, mi mọ Yorùbá sọ dáadáa torí ọmọ ìlú Jésù ni mí. Amen. Ẹ níbo ni gbogbo àwọn ọkùnrin lọ lénìí? Ẹ ó yà mí lẹ́nu, àti ráwọn obìnrin díẹ̀. Kí ló ṣe yín? Kí ló happen? Wọ́n wọlé. How many are they? Àtàwọn ọkùnrin náà wọlé. Ha! May God forgive you all in the name of Jesus. Mo máa ń sọ kinní kan fún yín. Ìṣòro ni kí Ọlọ́run wá lénìí kó fi iṣẹ́ ìgbàgbọ́ àti ẹ̀sìn rẹ kó fi dá ẹ̀mí lẹ́jọ́. Wọ́n ò sì ní fi tèmi ṣe kí ni, wọ́n ò ní fi dá ẹnikẹ́ni lẹ́jọ́. Bó o bá sì ṣe dúró níwájú photographer ló lùyà yóò yà ọ́. Bó bá wọ̀ ọ́ kó bètè jẹ́, bó dẹ̀ wọ̀ ẹ́ kó fètè lùtè, kó ṣẹnu wo laka, bẹ́ẹ̀ náà ló máa bá. Hallelujah o. Ẹnìkan ló dáhùn. Hallelujah o. Ọmọ ìgbàlà kí hallelujah. Ààrí ọjọ́ mùsùlùkùn. Mo fẹ́ bèrè lọ́wọ́ Àmọ̀kẹ́. Àmọ̀kẹ́, ta ló pè ẹ́ wá sínú ìjọ mímọ́? Dáhùn. Ok, ìyá David. Ìyá David ló mú ẹ wọnú ìjọ mímọ́. All right. Ìyá David, ẹ jọ̀ọ́ mọ̀, ta ló mú ẹ̀yin wọnú ìjọ mímọ́? Àwọn parent yín. Ok. Alàgbà Raphael, ẹ dìde sà. Madam, ẹ jẹ́ kí n rí ojú wọn. Ta ló mú yín wá sínú ìjọ mímọ́? Ẹ sọ̀rọ̀ sókè o. Sọ. Àwọn parent yín. Àwọn parent yín. Oṣù ẹ̀ṣú ọ̀. Ha. Wọ́n láwọn parent wọn. Ìyá yá. Jọ, ta ló mẹ́yìn wọnú ìjọ mímọ́? Otnel. Hallelujah. Okay. Láti ìgbà tí mo ti mú ẹ wọnú ìjọ mímọ́, èèyàn mélòó ló ti mú wọnú ìjọ mímọ́?
Hallelujah.
Ta ló mú yín wọnú ìjọ mímọ́? Yàyà. Ha! Èèyàn mélòó ló ti mú wọnú ìjọ mímọ́? Ó ti bímọ sínú ìjọ mímọ́. Hallelujah. Ó dáa. Mo mọ àwọn tó wá girlfriend wá sí ìjọ mímọ́. Mo dẹ̀ mọ àwọn tó ṣe kí ni? Tó wá boyfriend àti manfriend wá sí ìjọ mímọ́. Mo ti ń wojú ẹ o. Yes. Alàgbà níyì. Ta ló mú yín wọnú ìjọ mímọ́? Mọ́mì àti àǹtí ẹ. Wow. Hallelujah. Èèyàn mélòó ló ti mú wọnú ìjọ mímọ́? Excuse me. Bá mi lọ́wọ́ sí i. Ẹni tó bá máa purọ́ ló ní ẹlẹ́rìí wà ní Ọ̀yọ́.
Ọ̀yọ́.
Alàgbà. Ó wọnú ìjọ mímọ́. Wọ́n rí pé ìwà ẹ̀ ò dáa. Wọ́n rí lókè. Hallelujah. Alàgbà méjì, ta ló mọ wọnú ìjọ mímọ́? Alàgbà lẹ́jẹ̀ndì, ẹjọ́ lẹ́jẹ̀ndì dà. Wọ́n ti lọ ṣiṣẹ́. That is to say, your foundation is not sound. Hallelujah. Èèyàn mélòó ló ti mú wọnú ìjọ mímọ́? You are short cut. No, no, no. Stand up. I'm talking to you. Hallelujah. I want to know how many people. Ọdún mélòó ló ti mú wọnú ìjọ mímọ́? 3 years. Ó ti lọ ọdún 3. Ah ah. Check it out, check it out. Ó ti kọ́ ọdún 3. Láàárín ọdún 3, èèyàn mélòó ló ti mú wọnú ìjọ mímọ́? That is to say, ìwà ẹ̀ ò dáa. That is to say, oh, put into consideration pé ibi tí mo ti rí àánú gbà, èmi náà ó yẹ kí mẹ́rin kọ́ ọbẹ̀. Right? Mo fi iṣẹ́ yẹn sílẹ̀ fún olùṣọ́ nìkan ṣe látọdún 3 wá. Clap for yourself. Clap for yourself. See, he's clapping for himself for his failure. Clap for yourself. Clap for yourself. Túndé, ọkọ̀ kò tí ì kàn ẹ́. Ẹ̀rọ ẹjọ́, ta ló mú yín wọnú ìjọ mímọ́? Sorry? Àwọn òbí ẹ ló mú ẹkún Celestial. Hallelujah. Látọdún mélòó sà? Ó ti pẹ́, ó sá kúrò, ó tó padà. Ńgbà tó sá lọ yẹn, sáwọn òbí ẹ náà ló tún sọ pé kó padà. Àwọn ló tún fà í padà. That is to say, o látinúdá. That is to say, you can't stand alone without your parent. Hallelujah. Èmi tí mo ń sọ̀rọ̀ fún yín yìí, èmi ni mo wọnú Celestial fúnra mi. Bí mo sì ṣe wọnú Celestial, bàbá mi lóun ò gbà. Hello. Ṣé ẹ wòran? My father said, òun ò gbà kí n ṣe Cele. Bàbá, hallelujah ńlá kan fún Ọlọ́run. Ìyẹn nítorí pé wọn ò gbà. Nígbà tó máa di ọdún tí mo lọ sílé, tó invite mi kí wọ́n ṣe ìsọjí fún wọn. Hello. Nígbà tí mo máa ṣe ìsọjí ọjọ́ àkọ́kọ́, tí ọ̀rọ̀ Ọlọ́run jábọ́, tí ẹ̀mí mímọ́ ṣe kí ni, tó gbé àwọn bàbá wọn yẹn ní ìdí, ó gbé wọn mì tìtìtìtì. My father rose up from where he sat down in the altar. Ó ní mo ti lọ́wọ́ sí. Amen. Tó bá mi hallelujah ńlá kan.
Hallelujah.
Bàbá mi sọ fún mi pé àwọn ti lọ́wọ́ sí, àwọn ti lẹ́sẹ̀ sí, àwọn ti ní gbogbo ara sí, pé kí n máa lọ, pé àwọn rí wípé tí àwọn bá kú, ẹ̀yìn wọn ò bàjẹ́. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yìn wọn bàjẹ́ ṣá? Oh my God. Somebody shout hallelujah.
Hallelujah.
Nígbà tí mo bá wọ òkè tí mo rórúkọ mi nìyó, inú mi yóò máa dùn. Ìwọ tó wọnú ìjọ mímọ́ látọdún 3, ó tí ní impact nínú ìjọ mímọ́. Tí n bá ní kí n porúkọ ẹ, tó bá rí mi lọ́la, ò ní kí mi, màá rí sáà orúkọ ẹ sínú kúlà.
Màá fún ẹ ní orí ọ̀fẹ́ sí i. Ìgbẹ́ wò ó, kó o lọ ṣiṣẹ́ díẹ̀ sí i. Ádùn dídé. Hallelujah.
Hallelujah.
Ta ló mọ ìwọ̀n ìjọ mímọ́? Ìyá yín? Níbo ni ìyá yín wà? Bá mi pè wọ́n. Pè wọ́n lórí aago lẹ́sẹ̀kẹsẹ̀. Wow. Láti ìgbà tí màmá ti mú ẹ wọnú ìjọ mímọ́, èèyàn mélòó ló ti mú wọnú ìjọ mímọ́? Sá mọ́. Èèyàn mélòó ló lè tọ́ka sí pé wá mo ti mú wọnú ìjọ mímọ́? Mo ti mú Esther wọnú ìjọ mímọ́. That is to say, èmi náà ti bímọ sí ìlú ìjọ mímọ́. Lórúkọ Jésù, ìjọ mímọ́ á gbè yín.
Àmín Jésù.
Ayáròtẹ́ dídé. Ta ló mú yín wọnú ìjọ mímọ́? Àwọn ọmọ yín ló mú yín wọnú ìjọ. Tí ẹ bá wọ ìwé Revelation chapter 7 verse 12, 13, 14, 15, kí ló sọ? Kálá 9.
Lẹ́yìn náà, mo rí, kíyèsí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn
Ó ní mo rí, kíyèsí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí a kò lè kà
kò lè kà láti inú orílẹ̀-èdè
láti gbogbo orílẹ̀-èdè wá àti ẹ̀yà àti ènìyàn Àti láti gbogbo languages.
àti ẹ̀yà àti ènìyàn láti inú èdè gbogbo wá. Wọ́n dúró níwájú ìtẹ́.
Wọ́n dúró níwájú kí ni o? Please lend me your ear. Kó dẹ̀ fún mi ní attention lẹ. Ní level tàdé yìí. Yes.
Àti níwájú ọ̀dọ́ àgùntàn náà.
Àti níwájú ọ̀dọ́ àgùntàn náà.
A wọ̀ wọ́n ní aṣọ funfun.
A ṣe kí ni? A wọ̀ wọ́n ní aṣọ funfun.
Ìmọ̀ ọ̀pẹ sì ń bẹ ní ọwọ́.
Ìmọ̀ ọ̀pẹ sì ń bẹ lé ọwọ́ wọn.
Wọ́n sì kígbe ní ohùn rara
Wọ́n kígbe ní ohùn rara pé
wípé ìgbàlà ní
ìgbàlà ní ti Ọlọ́run wa, ẹni tó jókòó lórí ìtẹ́ pẹpẹ mímọ́ náà Àti ti ọ̀dọ́ àgùntàn náà.
tí ó jókòó lórí ìtẹ́ àti ti ọ̀dọ́ àgùntàn.
Ká.
Gbogbo àwọn áńgẹ́lì sì dúró.
Àwọn áńgẹ́lì sì yí ìtẹ́ náà ká. Yes.
Yí àwọn àgbà
Àti yí àwọn àgbà náà
àti àwọn ẹ̀dá alààyè.
Àtàwọn ẹ̀dá alààyè mẹ́rin náà.
Wọ́n wólẹ̀, wọ́n sì dojúbolẹ̀ níwájú ìtẹ́ náà.
Wọ́n ṣe kí ni? Wọ́n lu agogo ìjúbà ní ìgbà mẹ́ta mẹ́ta, gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn. Wọ́n ké kí ni o?
Wọ́n sin Ọlọ́run.
Wọ́n sin Ọlọ́run. Do you know the meaning of fíforíbalẹ̀? Ẹ̀sìn ẹ̀ tó bá ti depict ìforíbalẹ̀, tó ti ní ìforíbalẹ̀ nú, ó ṣẹ̀sìn yẹn ní pípé lọ́jọ́ yẹn. Ìsìn àkóso kí ni? Kò wọ yunifásitì kò mú bí jáde, kò lọ polytechnic kò mú bí jáde. No, ìforíbalẹ̀ take almost about half of the service, 50%. Gbogbo ìgbà ni mò ń ké fún yín kí ẹ lè ní iṣẹ́ tí ó pẹ́, kí a lè gba ẹ̀rí yín jẹ́ nígbà tí àkókò bá tó, torí wípé gbogbo wa ni yóò dúró níwájú Olúwa. Hey! Àti ewé àti àgbà, a ó sì rojú Olúwa. Gbogbo ayé tí wọ́n sì kúrò ògo rẹ̀.
ló ṣẹ̀ṣẹ̀
Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là. Torí kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ̀yin ará wá gbà Jésù. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ọba tó pè ọ́ láti orílẹ̀-èdè kan wá, tó mú ọ láti inú ẹ̀yà kan wá, tó forú ọ̀fẹ́ gbé ọ lónìí láti sì fún òun ọ̀gá ògo, kò ní padà lẹ́yìn rẹ̀. Ó ṣàmì dáadáa, mo ní kò ní padà lẹ́yìn rẹ̀.
Àmín Jésù.
You see, ìjọ Celestial yàtọ̀ sí ìjọ tó máa gbé placard tó máa láwọn lọ ṣe kí ni, "Let's go on fishing." No, orí ọ̀fẹ́ tó Ọlọ́run fún olúkúlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Níbi tí Jésù gbé wá.
Ojú kò ní tiwa.
Celestial nìyẹn. Therefore, tí olùṣọ́àgùntàn bá béèrè lọ́wọ́ rẹ pé kí ló mú ọ wọnú ìjọ mímọ́, wàá rí kan sọ. Kò sẹ́nikẹ́ni ó tí kàbẹ̀ yẹn o, ṣé o ti pàdé ni? Aha! Ó ní àwọn wọn tá làwọn wọ̀nyí tó péjọ níwájú ìtẹ́ náà.
Wọ̀nyí tí àwọn ní aṣọ funfun.
Ẹ́ Táwa wọ̀ láṣọ funfun.
Níbo ni wọ́n sì ti wá?
Níbo ló ti wá?
Mo sì wí fún wọn pé,
Mo wí fún wọn pé, Olúwa mi, ìwọ ló lè mọ̀. Yes.
Ó sì wí fún mi àwọn wọ̀nyí ni ó jáde.
Ó wá sọ fún mi pé àwọn wọ̀nyí la mú jáde láti inú ìpọ́njú ńlá.
Wọ́n sì fọ aṣọ wọn.
Wọ́n sì ṣe kí ni? Wọ́n fọ aṣọ wọn nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́
Jésù, sọ pé Jésù.
Jésù.
So kò sẹ́ni tó wà ní comfort zone ẹ̀ tí bàbá Ọ̀ṣọ́fà lọ síbẹ̀ tó ní máa tẹ̀lé mi. Wọ́n lọ wá sí inú ìjọ mímọ́. One thing or the other must lead you to Celestial. Gbogbo ẹ̀yin tí òbí yín mú yín wọnú Celestial, mo kí yín kú oríire. Nítorí wípé nkẹ́kẹ́ ló lé ìyá yín àti àwọn òbí yín tó wọnú ìjọ mímọ́, tí wọ́n wá rí wípé wọ́n ń gba ìṣẹ́gun, wọ́n rí àlàáfíà gbà níbẹ̀, ló wá sọ pé ọmọ mi máa bọ̀. Tó bá mú mi débẹ̀ máa yọ ṣinṣin. Tó bá mú mi dé ilé ológo. Tó bá mú mi débẹ̀ máa kọrin. Máa fi fọ́ba ọ̀run. Celestial kọ̀ yẹn bẹ́ẹ̀. Zion wá kọ tí ẹ̀yẹ ẹ̀sìn mi ibi tó bí mi sí. Gba tálẹ́ǹtì yìí o ọmọ mi, fi síṣẹ́. Gba tálẹ́ǹtì yìí o ọmọ mi, fi síṣẹ́ ògo. Tàbá pín tálẹ́ǹtì mi lé mi lọ́wọ́. Nígbà tí mo wọnú Zion tán, tàbí tí mo wọnú Celestial tán, tí mo wá ń ṣe ní àrójúṣe, tí mo wò pé Àmọ̀kẹ́ ò tí ì dé, nítorí náà mi ò lè forí balẹ̀. Tí mo wò pé Adùn ò tí ì dé, Àbáàsì àtìyàwó rẹ̀ ò tí ì dé, mi ò lè forí balẹ̀. Ìgbẹ́kẹ̀lé ò tí ì dé, àṣàyè ò sí níbẹ̀, mi ò lè forí balẹ̀. Mo ń ṣe ara mi. Torí pé nígbà tó Ọlọ́run pè wọ́n tó pè mí, wọn ò sí níbẹ̀. Hallelujah! Òyìnbó! Hey, kí lorúkọ ẹ̀? If I catch you. What I'm telling you is this. Ní ibi tí Ọlọ́run pè ọ́ sí, Ọlọ́run ti yan kí ni? Ọwọ́ á yan èyí tí ṣe màláìkà kan dúró tì ẹ́. Eré àbí tó lè gbà jẹ̀bi, eré àbí tó lè gbà jàre, òun ni mò ń sọ fún ẹ láàárọ̀ yìí. Tó bá wá ṣiṣẹ́ ẹ, tó ṣe ní àrójúṣe, tó ṣiṣẹ́ ẹ, tó lẹ́nìkan ṣe kí ni? Ó di ẹ lọ́wọ́ mú kó má ṣe. Tàbó rí sí ẹ ní àó. Kó wá torí ẹ̀ ṣe kí ni? Ó yà kúrò níwájú màláìkà tí a dá tiẹ̀. Wàá lọ mójútó ní o. Mi ò mọrú màláìkà tọ́lọ́run gbé wọ̀ mí. Mi ò sì mọ̀ bóyá torí tèmi ọ̀tọ́rí tiẹ̀ la ṣe gbé màláìkà yẹn wọ̀ mí. Àwọn ọmọ sàlámì tó wà lẹ́nu ọ̀nà yẹn, bá mi gbá wọn kúrò níbẹ̀. Ẹ gbá wọn.
Hallelujah.
The children are too playful. Àwọn ló wọlé yẹn. Sàlámì ẹ̀jọ̀, ta ló mú yín wọnú ìjọ mímọ́? Ọkọ yín ni. Wow. Where is your husband? Where is he? Ṣé báwọn ló mú yín wọnú ìjọ yìí? Ó yá, bá mi lọ. Okay, wọ́n ti travel out. Oh, that's great. That's great. Wọ́n náà ti travel out. Lọ́wọ́ sọ fún mi. Okay, wọ́n fẹ́ wọ́n mọ̀ wọ́n. Wọ́n mọ̀ wọ́n. Okay, èmi ni caster. Èmi gẹ́gẹ́ ni caster. Àwọn ọ̀fẹ́ cast ẹ̀. Torí wọn náà sì sọ fún mi. Torí wọ́n mọ̀ pé caster ni mí. Nice one. Àwa bá mi bẹ̀. Hallelujah o.
Hallelujah.
Ìwọ tó bá ti fọ̀rọ̀ ẹ lọ mí máa mójútó. Èmi kẹ̀lẹ́ Ọlọ́run rán síbí.
Bí áńgẹ́lì tí a yàn tì ẹ́. Ka ìwé Exodus chapter 20 verse 23. Ta ló rí? Exodus 20 verse 23.
Ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe ọlọ́run fàdákà tàbí ọlọ́run wúrà fún ara yín. Pẹpẹ erùpẹ̀ ni kí ìwọ mọ́ fún mi. Lórí rẹ̀ ni kí ìwọ kí o máa rú ẹbọ sísun rẹ àti ẹbọ àlàáfíà rẹ, àgùntàn rẹ àti akọ màlúù rẹ ní ibi gbogbo tí mo bá gbé fi ìrántí orúkọ mi sí.
Hallelujah. Níbi tí Ọlọ́run fi orúkọ rẹ̀ sí fún ọ ní iyì láti máa sìn ín, rú gbogbo ẹbọ rẹ fún bó ṣe tó àti bó ṣe yẹ. Yes.
Èmi ò máa tọ̀ ọ́ wá, èmi ò sì máa bùkún fún ọ.
Wo verse 30 níbẹ̀. Oh, 26, okay. Kà á lọ síbẹ̀.
Bí ìwọ ò bá sì mọ pẹpẹ òkúta fún mi,
Bó, yes.
ìwọ kò gbọ́dọ̀ fi òkúta gbígbẹ mọ́, nítorí bí ìwọ bá gbé ohun ọ̀nà rẹ lé orí rẹ, ìwọ ó sọ di àìmọ́.
Ó tó. Mo fẹ́ kó mọ àwọn nǹkan tọ́lọ́run fẹ́ nínú ọ̀nà tí Ọlọ́run pè ọ́ sí yìí. Má wọ aago aláago ṣiṣẹ́ tiẹ̀. Tó o bá ń ṣe nǹkan lọ, tí nǹkan yẹn bá wrong, tí a bá correct yẹn, gba correction kó lọ ṣàtúnṣe. Má rí as a what? As a criteria tó máa pín ọ ní ìyà kúrò lọ́dọ̀ Ọlọ́run rẹ̀. Mo sọ fẹ́nìkan lọ́dún kan, mo ní God is real. Mo ní iṣẹ́ wà. Ó ní ẹ̀sà, ó ní mi ò believe iṣẹ́ wà. Ó torí lòun ti òun ti ṣọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Ta ló ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn? Mo ń sọ̀rọ̀ Esther àti Esther. Wọ́n ní ẹ̀ tí ì rí pé iṣẹ́ wà. Ó lóun ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rí. Mo lókè. Mo ní wàá ṣiṣẹ́ kan fún ẹ. Mo ní ọba wa mọ̀ pé iṣẹ́ wà. Ó wá ṣeéṣe kí iṣẹ́ yẹn má jẹ́ nísinsìnyí. Ṣùgbọ́n wàá pè mí, wàá sọ fún mi pé iṣẹ́ wà. Wòlíì sì wà ní Ísírẹ́lì. Àwa lómi bá Ọlọ́run sọ̀rọ̀ tó ń gbọ́. Àwa lómi bá Ọlọ́run sọ̀rọ̀ tó ń gbà ó. Ó lè lérò pé ẹ̀mí yẹn ti fò lọ, kò fò lọ síbi kankan. Èmi lẹ̀mí, ẹ̀mí yẹn lé èmi. Torí pé kí ni a ti fi fún mi láti ọ̀run ni. Bá a bá fi fún mi láti ọ̀run wá, mi lè rí lò nínú ayé. My Bible emphasize. Torí náà tá a bá sọ fún òkun, John 9 verse 40 and 41. Tá a bá sọ fún òkun kí òkun kó sídìí. Jésù Kristi sọ pé tá a bá ti gbàgbọ́ nínú òun, òkun yóò ṣe kí ni? Yóò sídìí. Iṣẹ́ tí àwa ṣe, tí bàbá ṣe, ó làwa yóò ṣe ju bẹ́ẹ̀ lọ. Ó tí rí kà. 9
Nínú àwọn Farisí tí ó wà lọ́dọ̀ rẹ̀.
Verse 40, 49 verse 40, yes.
Nínú àwọn Farisí tí ó wà lọ́dọ̀ rẹ̀.
Nínú àwọn Farisí tó wà lọ́dọ̀ mi.
Gbọ́ nǹkan wọ̀nyí.
Mo ń gbọ́.
Wọ́n sì wí fún pé, àwa pẹ̀lú fọ́jú bí?
Wọ́n wí fún pé,
Jésù sì wí fún wọn pé, ìbá ṣe pé ẹ̀yin fọ́jú,
Ìbá ṣe pé ẹ̀yin fọ́jú, ẹ̀yin kì bá ti dẹ́ṣẹ̀.
Ìbá ti dẹ́ṣẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló lajú sílẹ̀ nínú ẹ̀ṣẹ̀.
Ṣùgbọ́n ní ìsinyìí, èmi wí pé, àwa ríran.
Nísinsìnyí, èmi wípé, Ẹ́ Àwa ríran.
Nítorí àwa ríran. Nítorí tí ẹ̀ṣẹ̀ yín wà síbẹ̀.
Nítorí verse 41, ó ti kà á. Nítorí pé kí ni? Ẹ ń ríran sí i. Ẹ̀yin tó yẹ kí ẹ jẹ́ afọ́jú sí ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ojú yín là kedere, ẹ ti wá gbọ́njọ náà lọ. Ó wà lọ́wọ́, òun ló jẹ́ kí n lọ mú láti ibi ìpilẹ̀ṣẹ̀ bí wọ́n ṣe pè ẹ́ sínú ìjọ mímọ́. Hallelujah o. Ṣọ́rọ̀ mi ti yé yín sìn, Màmá Àṣàyè, ọ̀rọ̀ mi ti yé yín sìn, right? Òun ló jẹ́ kí n lọ mú láti ibi ìpilẹ̀ṣẹ̀. Mo rí pé gbogbo yín lẹ ṣe kí ni lẹ ranjú sílẹ̀. Òun ló jẹ́ kẹ́ṣẹ̀ pọ̀ jù lọ́wọ́ yín. Ṣùgbọ́n tẹ bá jẹ́ afọ́jú nínú ètí ṣe ìrìn àjò nípa ti ẹ̀mí, ẹ̀ ń jẹ́ afọ́jú sí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò lè gbé ọwọ́ yín. Ẹ jọ̀ọ́ sí à fóònù mi dà.
Wọ́n lò lọ́wọ́. "Hello, babes." Ó kọ́kọ́ scroll lórí fóònù ẹ̀, ó lọ pick orúkọ babes yẹn. Ẹjọ́ ṣe tó bá fọ́jú, ṣé ó máa lórúkọ babes yẹn? Á ti pè Salami. "Hello, babes." Salami adé pé, "Ah, hello, sir." August, "Yes, hello, babes. Let's meet there now." Salami adé pé, "Where, sir? This is the wrong number you are calling, Salami." Oh. Ẹjọ́ ṣé tó bá fọ́jú sí tàbí tó bá lọ́jú sílẹ̀, ṣé kò ní mọ̀ pé Salami ló ń pè? Hello. Ìwọ tó lajú sílẹ̀ fún ẹ̀ṣẹ̀, wo èrò tó wọnú ọkàn rẹ lọ, wo èrò inú rẹ nínú ẹ̀ tí ṣe ìrìn àjò náà. Ọ̀run sọ kí n sọ fún ẹ lọ́rọ̀ ìpè kó lọ sí kíni, kó lọ wo ìpilẹ̀ṣẹ̀ nínú ìkòtò tí òun ọ̀gá ògo ṣe kíni tó ti fà ọ́ jáde. Nígbà tó fà ọ́ jáde yẹn, ṣé ó fẹ́ nìkan sọ ẹ tó fi ọṣẹ́ nìkan? Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe nínú ìjọ mímọ́, ipò ṣe tọkàntọkàn. Kí ni mo sọ? Ṣe tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí, kí a lè wí nípa tìrẹ pé ó ṣe ohun tó lè ṣe. Àtọyọ́ ló ti rojọ́ mi kiri. Ta ni mo sọ? Ta ni mo kọ́lùkọ́ ẹ̀mí? Ṣé mo dárúkọ kọ́ rojọ́? Ṣé mo dárúkọ lágbájá rojọ́ mi kiri? Àfi tí mo bá rí ẹni bí ìbàjẹ́ wọn ní lágbájá mo rí torí ojú mi ò ní fo òun ló fẹ́ lọ́sẹ̀ máa lérò pé I am a caster in the ìràngúnṣẹ́. Ọ̀dà mi mọ̀ ní pé kò lè burú títí alẹ́mì kí n má lè rò ìjọba ọ̀run mẹ́ta tí mo máa mú wọlé. Áńgẹ́lì yóò yọ̀ tí mo bá wọlé o, inú yóò bí áńgẹ́lì o tí mo bá lọ lófo ènìyàn. Lórúkọ Jésù, ìgbà tí rẹ a ò ní lọ lófo. Mo láwọn ò ní lọ lófo. That is it. Therefore, Celestial pé ó parí àwọn tó kọrin fún ẹ pé tọ́jú iṣẹ́ rẹ bá mi kọ́ ìjọ mímọ́ ó tọ́jú iṣẹ́ rẹ. Hallelujah. Ìjọ mímọ́ torí lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀ ojú iṣẹ́ yìí lókè ọ̀run. Tó bá wá mú ẹ bó ṣe gbọ́ ẹ̀kọ́ má tọ́jú ẹ̀, a ó béèrè lọ́wọ́ ẹ̀. Nígbà tí wọ́n máa béèrè mi ní sí mbẹ̀, ìyẹn ló máa dùn mọ́ mi jù, torí tí bá wà mbẹ̀, àánú ẹ̀ sì lè máa ṣe mí. Mo ti kọrin ẹ̀yẹ lẹ́kan, bàtálẹ́ǹtì kò fi ṣiṣẹ́. Mo á fẹ́ kọ the last orin bàbá mi ló máa ń kọ jù kí n tó lọ jókòó yìí. Fìtílà tí mo fún ọ ló fi fúrúgbìn fàyè wọ ilé ayọ̀. Oh my God. Fìtílà tí mo fún ọ ló fi fúrúgbìn fàyè wọ ilé ògo. Tàlẹ́ǹtì tí mo fún ọ kò fi fúrúgbìn ayọ̀ wọ ilé ayọ̀. Ìwọ tó bá gba tálẹ́ǹtì náà, mo ní gba tálẹ́ǹtì yìí o, ọmọ mi, kò fi ṣiṣẹ́. Akọni ò sí mẹ́. Gba tálẹ́ǹtì yìí o, ọmọ mi, fi ṣiṣẹ́ ògo. Mo wá padà sọ pé fìtílà tí mo fún ọ kò fi fúrúgbìn fàyè ó wọ ilé ayọ̀. Oh my God, Olúwa ṣe ilé èdè ẹni mi yóò sì máa fi rẹ̀ hàn. And that's it. Tí Ọlọ́run ti pè ọ́ sínú ìjọ mímọ́, ó kù sí ẹ lọ́wọ́ kó ṣe kí ni, kó mójútó dáadáa. Otherwise, wàá mójútó otherwise. Ìyẹn lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ gba Kristi gbọ́, tí ẹ ò dúró lórí àrójúṣe, olùṣọ́ òsín mẹ́sàn mi ò wà valid. Ẹ̀ẹ́n ńgbà tí mo débẹ̀, àwọn kan ti ṣe mọ́ mi lọ́wọ́, wá fà mí sẹ́yìn. Lọ ṣọ́ra ẹ̀, torí pé kí ni ìjọba ọ̀run Lèrè onígbàgbọ́ o. Hey, ìjọba ọ̀ má fà á. Lèrè onígbàgbọ́ o. Hey, kí má kú sọ́jú bí èéfín mú mi délé o. Kí má kú sájò. Bí èéfín mú mi délé o. Ilé ògo. Ẹ jọ, ṣé iṣẹ́ tẹ̀mí bá ṣe? No, no, ṣé iṣẹ́ tí ẹ̀rọ bá ṣe nínú ìjọ mímọ́ ṣé ó máa mú mi wọlé ògo? Ẹ bá mi dáhùn. Ṣé iṣẹ́ tí ayọ̀ mi pọ̀ sí, even bí ìyá yáàdì ṣe jẹ́ ìyàwó mi tó, ṣé iṣẹ́ tó bá ṣe nínú ìjọ mímọ́ ṣé òun ló máa gbé mi wọlé ìjọba o? Ìgbẹ́kẹ̀lé, má tọrọ ẹ jẹ o. Gbogbo àti wọ́n sọ yìí, má tọrọ ẹ jẹ. Tó bá ṣe dúró níwájú olùyà, á yà ọ́. Photograph á jáde gbagbagba, ìwọ bẹnu jẹ́ ń bẹ̀. Àwọn bẹ̀rẹ̀ sí ṣe kí ni? Màmá kó tiẹ̀ bá photographer. Ẹ ṣe ò rí mi ni? Èmi náà bá yà ẹ náà. Ṣé wọ́n ọmọ mọ̀ pé ó ṣe kí ni? Mo bẹnu jẹ́ ni. Wọ́n tún máa ń bẹ̀rẹ̀ ní ẹ̀sà. Ṣé wọn náà mọ̀ pé ó bẹnu jẹ́ ni? Àbẹ́mi mọ́ lẹ́nu ẹ. Wọ́n ṣe wù ẹ́ ló lẹ́nu ẹ lákòókò tí fẹ́ yà ẹ́. So, di iṣẹ́ rẹ mú, Celestial ni kò tọ́jú iṣẹ́ rẹ. Kò sì ṣe kí ni? Kò tẹríba. Ó ní ìtẹríba, ìjọ mímọ́. Ìtẹríba, Scotty, ìjọ mímọ́. Ẹ ṣòdodo, ẹ̀yin ìjọ mímọ́. Ojú mi wò ìwà yìí lókè ọ̀run. Ṣé ìwà rẹ dára? Ṣé ìṣe rẹ dára? Ṣé ìdúró rẹ dára? Ṣé ìrìn rẹ dára? Ohun tó ń jí mu yẹn ṣó dára? Ṣé ó bófin mu? Ohun tó ń jí jẹ yẹn ṣó dára? Ṣé ó bófin mu? Àwọn nǹkan wọ̀nyí lọ́lọ́run máa béèrè lọ́wọ́ rẹ. Nígbà tó bá béèrè, wà á dá láì rí wí. Nítorí pé kí ni? Ò ṣì dá.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.